Ó pé 100 ọdún tá a ti fìpìlẹ̀ yìí lélẹ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ Kérúbù àti Séráfù, ẹ jẹ́ fòfáyọ̀. It's a double celebration. Hallelujah! Ìjọ All Nations Cherubim and Seraphim Church Aládùá ni wọ́n ń pe gbogbo ènìyàn síbi ayẹyẹ àjọ̀dún 100 ọdún, centenary celebration, tí bàbá wa St Moses Orímọládé ti dá ẹgbẹ́ Kérúbù àti Séráfù sílẹ̀. Ó pé 100 ọdún tá a ti fìpìlẹ̀ yìí lélẹ̀ tí gbogbo wa ń tọ̀ kò yẹ kúrò níbẹ̀. Níṣẹ́ ló dúró digbidigbi lórí àpáta Kristi Jésù. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n tún pe gbogbo ènìyàn láti darapọ̀ níbi ìpàgọ́ ìjọ wọn ti ọdún yìí, C&S Worldwide Centenary Celebration in conjunction with All Nations C&S Church Aládùúrà 2025 Convention, pẹ̀lú àkòrí "Kó má ṣe sí ìyapa mọ́, ọkàn kan pẹ̀lú ohùn kan", theme "No more division, one mind and one voice." Gẹ́gẹ́ bá a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé First Corinthians chapter 1 verse 10. Bẹ̀rẹ̀ lọ́jọ́ 22, 22nd, dọjọ́ 24, 24th of October 2025, nínú gbọ̀ngàn ilé ìjọsìn wọn tó wà ní number 7 Ogosioni Avenue, Abẹ̀sán Housing Estate, Ìpájà, Lagos State, Nigeria. Bàbá Aládùúrà Ọlọ́runfẹ́mi Èjìdé tí wọ́n jẹ́ olùdásílẹ̀ All Nations C&S Church Aládùúrà ni wọ́n máa gba gbogbo ènìyàn lálejò. Bàbá Aládùúrà Engineer Michael Ayọ̀délé, President. Vice President, Reverend Prophet Alinson Ogunbanjo Májẹ̀mú. Reverend Ajayi Joseph Ọládìpọ̀, General Secretary, All Nations C&S Church Aládùúrà. Gbogbo yín lápè, Ọlọ́run Mósè Orímọládé ń dúró dè yín. Kẹ́ wá gba ìgbàlà, ìwòsàn, ìtúsílẹ̀, ìdáǹdè, ìṣípayá ọ̀tun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú ọ̀gọ̀rọ̀ àwọn olórin ẹ̀mí jàǹkànjàǹkàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí, ẹ máa pe tẹlifon 08053087756 tàbí 08034890059. Gbogbo ọmọ ẹgbẹ́ Kérúbù àti Séráfù, ẹ fò fáyọ̀.